Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé olóyè Sunday Igboho, ẹ gbọ́ràn o. Ohun tí Olúwa ní kí n sọ nípa tolóyè Sunday Igboho rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé olóyè Sunday Igboho, ẹ gbọ́ràn o. Ìgbà kejì mo sọ, ẹ jẹ́ n sọ nígbà kẹta fún wọn tó tí ì dẹnu live video yìí láti gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé olóyè Sunday Igboho, ẹ gbọ́ràn o. Ntọ́ bá ní ẹ ṣe ni ẹ ṣe o. Ntọ́ bá ní ẹ mú ni ẹ mú o. Ntí olóyè Sunday Igboho bá ní kẹ́ ẹ lò ní ẹ lò. Tọ́ bá ní ẹ má bòbí sùn títí ọjọ́ 3 táwọn fi gbéra, ẹ má bòbí sùn. Sẹ́yìn èèyàn yìí, má jẹ́ èdè òdí ọ o. Má jẹ́ èdè òdí ọ o. Ibi ọ̀n lọ gbàgbẹ́fẹ́ o, ṣùgbọ́n mo rí nǹkan kan tó gáìdì gbogbo àti olóyè Sunday Igboho kó rìnrìn àjò. Bí ẹ wà ṣe ń yìnbọn kàkàkàkàkàkà, yàtọ̀ sí pé bóyá wọ́n ní iṣẹ́ àwọn ṣiṣẹ́ ìbọn àbí nǹkan kan ara nǹkan yẹn gáìdì wọn.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ nǹkan tí wòlíì yìí sọ o nípa ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho, nípa ọ̀rọ̀ ìrù ẹkùn tí Chief Olóyè Sunday Igboho dálẹ̀. Wòlíì sọ pé gbogbo àwọn ọmọ tó máa tẹ̀lé Chief Olóyè Sunday Igboho lọ sójú ogun, wọ́n ní kí gbogbo wọn gbọ́ràn pé ihun tí Chief Olóyè Sunday Igboho bá ti ní kán ṣe, òun ní kán ṣe. Ìtàn ní kán bá máa, ìtàn ní kán máa jẹ, kán máa jẹ o. Tán bá ní kán máa bóbìnrin sùn tó kán máa lọ sójú ogun, kán máa ṣe o. Ẹni tágbà fi, tágbà jẹ sínú, ẹni tágbà fi ń tẹnu, inú àgbà ló wà. Ẹ má bínú fòwe mi o. Ẹ wò ó, ẹ wá gbọ́ nǹkan tí wòlíì sọ fúnra lára yín, fúnra lára yín, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ wò, ẹ wá nǹkan kan ìfìdílé kí wọ́n fi ti gbéyàwó ọ̀rọ̀.
Ǹjẹ́ o mọ̀ wípé orílẹ̀-èdè yìí ó máa dáa? Ǹjẹ́ o mọ̀ pé orílẹ̀-èdè yìí máa dáa? Ǹjẹ́ o mọ̀ pé orílẹ̀-èdè yìí máa dáa? Ọ̀nà wo ló ti mọ̀ pé orílẹ̀-èdè yìí máa dáa? Àwé, ṣé kí n sọ tí mo rí fún ọ? Yóò dùn mí wípé àwọn kan á ti kọ́kọ́ fi ẹ̀mí ṣòfò. Yóò dùn mí wípé àwọn kan á di aláìní kó tó di pé nǹkan yìí á dé. Mo rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Ẹ bá mi share program. Mo ń bọ̀ lórí bàbá olóyè Sunday Igboho. Ẹ bá mi share program yìí. Olùfẹ́, yóò dùn mí wípé àwọn tí wọ́n jagun gangan wọn ò rí rí ogun jẹ. Bẹ́ẹ̀ ni, Olúwa fi ìṣípayá ńlá kan hàn mí. Ẹ pé bò ní ìṣípayá yẹn ṣe lọ. Àwé, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọ̀rọ̀ tí ń bọ̀ lórílẹ̀‐èdè yìí, n ò ní gbé mi àti ẹ pamọ́. N ò ní sọ wípé orí sàárè ẹni tí ó jìjà ni, sàárè àwọn tá a jọ wà nígbà tí ogun yìí fi ṣẹlẹ̀ rèé. Torí ẹni tí yóò ròyìn ogun kì í kú sógun o. Olúwa fi àwọn kankan hàn mí sà nínú àdúrà mi mọ́júmọ́ yìí. Mo rí ọ̀pọ̀lọpọ̀ gbọ́ mi sàmà, mi sàsọdànù o, mi ì dẹ́ sọ nítorí pé kí àwọn ènìyàn ó lè join àbí káwọn èèyàn ó lè mọ̀. No, no, àwọn èè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wòlíì lèmi, ọmọ wòlíì ni mí. Wòlíì bàbá mi Adésọ̀kan, wòlíì náà bàbá mi, àwọn bàbá mi wòlíì ní Èsìkáyà, àwọn bàbá mi wòlíì ni, wòlíì ni bàbá mi. Èmi ọmọ náà wọ́n pọ̀ lè jẹ́ wòlíì. Olùfẹ́, ohun tí mo rí yẹn jẹ́ àpẹẹrẹ ńlá. Mo rí sìmẹ́ǹtì tí wọ́n ń tà tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tó fi ń bẹ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, kí pé kò sówó lù bọ̀, wọ́n fi ń bẹ àwọn èèyàn pé ọ̀wọ́n tó wọ́n gógó yìí fẹ́ dọ̀pọ̀. Mo rí ọ̀wọ́n tó wọ́n gógó yìí, mo rí tó fẹ́ di ọ̀pọ̀, mo rí tó fẹ́ di ọ̀pọ̀. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mèremère, oúnjẹ tí ọ̀pọ̀lọpọ̀ wọn rà tó lulẹ̀. Ká pé nǹkan lulẹ̀, kí pé kò sówó lọ yín o, kí pé ẹ̀ lówó lọ o. Everybody ní owó lọ́tọ̀ kárì, táwọn èèyàn ń ra mọ́tò níye tí wọn ò rárí. Ọ̀wọ́n yẹn di ọ̀pọ̀ lórílẹ̀‐èdè yìí. Mo rí tí ọ̀wọ́n yẹn di ọ̀pọ̀, ọ̀wọ́n di ọ̀pọ̀. Ohun tí ó wọ́n Sìmẹ́ǹtì ní ìsìn wọ́n ń ta ní 12,500 or 12,300 bí kan, 12,200 bí kan báyìí. Mo rí tí wọ́n fi ń bẹ àwọn èèyàn pé ẹ wá rà. Ọwọ́ amọye tí wọ́n máa sọ pé ẹ wá ra rú nǹkan báwọn tí wọ́n bá fi ń bẹ́yàn. Mo rí tí ọ̀wọ́n di ọ̀pọ̀ lórílẹ̀‐èdè yìí, nǹkan bọ̀ wá dáa. Àdúrà mi fẹ́yìn tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ ni wípé ìgbà tí ó bá dáa, n ò ní fi pósí rántí rẹ. Ìgbà tí ó bá dáa, n ò ní fi ẹ wo ẹja fi fúláwọ̀ ọyọ̀ kan sórí sàárè rẹ, n ò ní fi rántí ẹ. Sàmí kọ́ ọba mi sí àrẹ̀ séèyàn 20 lọ́dọ̀ rẹ̀. Àwé ọjẹ́ ń tó ṣe gbòógì gan, ọjẹ́ ń tó ṣe gbòógì. Mo rí tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bẹ̀rẹ̀ sí ní wá dẹ̀, tara ń tu onílé, tara ń tu àlejò. Ẹlẹ́ẹ̀kejì ibi tá à ń lọ níbi ipa bàbá olóyè Sunday Igboho, olùfẹ́, ẹ máa fi àdúrà ran ìránṣẹ́kùnrin yìí lọ́wọ́. Èmi rí gẹ́gẹ́ bí mẹsáyà kan, bẹ́ẹ̀ ni mo rí gẹ́gẹ́ bí mẹsáyà kan. Láìsí ẹ̀rù ayé kì í bẹ̀rù o, láìsí ẹ̀rù ayé kì í bẹ̀rù. Tó o bá rántí ìgbà kan bóyá o ti ṣèwọ náà rí, tó kú bá kú ní agboolé yín, tí a bá ránṣẹ́, wàá dẹ̀ fẹ́ tọ gbogbo àdúgbò pin, ibi ẹ̀sìn rán ni tòsí bọ́, nítorí pòkù ti kú, o ò fẹ́ tọnú òkun. Láìsí ẹ̀rù ayé kì í bẹ̀rù o. Tó ti á di pé ayé wà ń sùn tí òkú nìsín, pé ayé wà ń sùn tí òkú nìsín, ẹ̀rù ò sínú ayé mọ́. Mo fẹ́ kí àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin yín, ẹ fàdúrà ran ọkùnrin yìí lọ́wọ́. Mo kíyèsí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan, àwọn èèyàn yìí fẹ́ bàjọba Tinubu jẹ́ ni o. Tẹ́ ẹ bá yẹ̀ wò dáadáa, ẹ jẹ́ àbá náà sọdún 4 yòókù, ìbílẹ̀ wọn ń bọ̀, ilé bàbá ń bọ̀, bọ́ sọdún 4 yòókù, bọ́ bá ṣe rí inú ìpinnu àdúrà bàbá náà gbà kan, ilé bàbá ń bọ̀. Kò lè torí wípé òun balẹ̀ jẹ́ kó wá lọ fọ́ sọ́dọ̀ àwọn Haúsá pé bẹ́ẹ̀ ló wọ́n máa gbé, kò ṣeé ṣe o. Àbí kọ́ lọ àárín Yíbò kò ní bẹ́ẹ̀ ló wọ́n máa gbé, kò ṣeé ṣe o. Ẹgbẹ́ tí ń jẹ mọ́ ẹ̀sìn, ẹgbẹ́ jùnú tóòtọ́, ẹgbẹ́ ìjẹ̀sìn sọnù. Mo sọ nǹkan kan ní online bóyá last year, mo ní Ọ̀yọ́ yìí o, àtàǹfà Ọ̀yọ́ àti pásítọ̀ Ọ̀yọ́ àtàrà àwọn ìbára wa jà o, kálukú ń ṣe tiẹ̀ ni nílùú tá a wà yìí lọ́yọ̀ọ́ yìí, àwọn ìbára wa jà. Ẹ̀yin ọmọ àtọ̀húnrìn wá tépè ń jà, ẹ̀yin náà lẹ́ máa ń gbé wàhálà kóra yín, lẹ́ máa ń mọ̀ wípé nǹkan báyìí. Mo sì ń kíyèsí nǹkan kan, ọkùnrin kan ń bẹ lọ́nà ìtọ́ yẹ kí ẹ lọ stọ́ọ̀pù, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ẹlẹ́sìn kejì wa, tẹ́ ẹ̀ stọ́ọ̀pù ẹ̀dùn ní olónìí. Wọ́n ń pe máa yẹn ní Malam Yusuf Adépọ̀jù. Ó yẹ kẹ́ ẹ stọ́ọ̀pù ẹ̀, ó ti ṣe 30 years, ó ti lé 30 years títí ń takò ẹ̀sìn. Nígbà yíyan bàbá wa ń gbò lẹ́rí wàhálà eléyìí kó ṣẹlẹ̀. Àwọn irú táyà ń ṣẹ̀ṣẹ̀ ń jà lé lórí gan kò nílò kí bàbá olóyè Sunday Igboho gan lọ sójú pápá láti ṣẹ̀ṣẹ̀ lọ jà. Tó bá jẹ́ pé nígbà tí ńgbà yí àwọn bàbá wa ni, ó ti láwọn tí wọ́n ránṣẹ́ inú, kódà kálukú ti ṣe sìgìdì rẹ̀ tán, kálukú tí wọ́n ti ránṣẹ́ gbólóhùn lásán, wọ́n kàn sọ̀rọ̀ pé tó ẹ̀yin kankan lọ dìde nínú igbó ńlá. Àdúrà tẹ́mi ń gbà pé ẹ̀yin èèyàn ẹ jẹ́ àgbàdua kólúwo gbé ẹranko burúkú kan dìde lórílẹ̀‐èdè yìí, kó máa pa àwọn tí ń yọ wá lẹ́nu, kó máa pa wọ́n lọ́kọ̀ọ̀kan. Wọn ò dẹ̀ ní rí tí ń pa wọ́n, wọn ò dẹ̀ ní rí tí ń pa wọ́n. But àwa gangan a ò ṣetán àpò àrò àti ọ̀dọ̀fin inú wa pé tó a ṣetán. Ìbọn Yorùbá lọ́mọ tó bá sípá nìyẹn ẹ̀ gbé, àwa gan ò sípá.
Àṣepa mo fẹ́ support máa yìí gan. Bọ̀dá Sunday yìí, mo fẹ́ kẹ́ ẹ support wọn because mo rí i pé akíkanjú ọmọ ni. Ẹ wá má jẹ́ ntàn jẹ o. Olúwa wà tí ń create àwọn míì náà o, tó jẹ́ pé nípa yìí mo ṣe ẹ̀gbọ́n fọ́nrán olóyè Sunday Igboho kan tí wọ́n sọ wípé alájà níyàwó àwọn tó lọ Mẹ́ka, wọ́n ní dẹ̀ ń kírun nínú ilé àwọn, àwọn ọ̀dẹ̀jà. Agbára kọ́ ni olóyè Sunday Igboho ní láti sọ pé kíyàwó òun ó di Christian tán yányán o. Kódà possible kíyàwó rẹ̀ ọmọ tẹ̀lé lọ church bó ṣe wá. Agbára kọ́ ni bàbá yìí ò ní o, but àlàáfíà ní ń wá. Ara pé bàbá yìí ń wá àlàáfíà iná ni wọ́n wá sọ wípé àwọn náà máa ń lọ church o lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ gbọ́, ẹni abí church ló ń lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ibi èmi ti fẹ́ rọ bàbá Sunday Igboho, ẹ máa lọ church déédéé, ẹ máa lọ church déédéé, ẹ máa lọ church déédéé. Tó bá ka yín mójú ogun, ẹ̀yin Ọlọ́run yín níbẹ̀. Tó bá ka yín mójú ogun, ẹ bá Ọlọ́run yín sọ̀rọ̀ ńbẹ̀, Ọlọ́run sì ń gbọ́. Torí a ò rí bí Dáfídì ti lọ sójú ogun tó kó ogun rí o. Gbogbo ogun tí Dáfídì bá lọ, ọmọ ń lọ sì máa ń dé. Bẹ́ẹ̀ ni, kódà bí Dáfídì gbáyàwó ń yàwó, ó tún rérè jẹ, ó túmọ̀ bí ó ti tún tu Ọlọ́run nínú, tọ́lọ́run ó ti tún gbà á. Táwa làwọn tí wọn ò tó dájú ayé ṣe tí wọ́n ń ṣèdájọ́ ayé, ta ni wọ́n? Àwọn tí ò tó dájú ayé ṣe tí wọ́n ń ṣèdájọ́ ayé, àwọn igbákejì ọwọ́ ọ̀tọ̀ Ọlọ́run hàn dà, àwọn igbákejì ọwọ́ ọ̀tọ̀ Ọlọ́run dà. Olóyè Sunday Igboho, ìlú fíọ́, ayé fíọ́, ọ̀run gán fíọ́. Bẹ́ẹ̀ ni, ìlú fíọ́, ayé fíọ́, ọ̀run náà fíọ́. Irú agbára tó lóye Sunday Igboho yìí ní olè làwọn kan fi ń jà. Ó tún yẹ ẹjẹ́ tó gbé yín débẹ̀ láàárọ̀ yìí. Òlí lèmi láti ti ń sọ fún ọ pé ikọ̀ Ọlọ́run ni mi tó dájú, mi ò tọrọ jẹ. Wo bí mo wà wò ó lórí òkè wa lórí tí gbókun wọ̀. Tá a bá ń gbà lọ́wọ́ nílé alálejò, wàá ti ráwọn nǹkan nínú rárá. Ibi Ọlọ́run fẹ́ sí la wà. Agbára tí bàbá yìí ní, olè náà kan fi ń jà bọ́. Bàbá yìí ọ̀jọ́ lè ọ wà dúró wípé ẹ má bá wọn ọmọ wa sùn mọ́, àwọn àǹtí wa ẹ má kidnap wọn, àwọn bàbá wa ẹ má jẹun gbé mọ́, ẹ má gba ransom lórí lágbájá, ẹ má gba ransom lórí tàmẹ̀dò. Táwa nìwọ tó wà rẹ gẹ̀ẹ́sì tó kẹ gẹ̀ẹ́sì wípé ní tí ìrànṣẹ́ yìí ń ṣe ọ̀tẹ̀ Ọlọ́run, ẹ tó ní ti ṣe ọ̀tẹ̀ Ọlọ́run. Ẹnìkan wá jáde jọ ni, ó ní ẹ bá wa pé àwọn bàbá bàbá kí wọ́n jẹ́ kó yán ta gbogbo àwọn kẹ́ni yìí, kó yán ta wọ́n látàpá. Ẹ gbọ́ nǹkan, ẹ̀yin olùfẹ́, ẹ bá mi sí ẹ̀rẹ̀, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ ó dé bí ọ yóò dé. Bó ṣe ń sí ẹ̀rẹ̀, ò ní sunkún lórí ọmọ o. Ẹ wo ń tó ṣẹlẹ̀ lẹ́sìn ẹ̀lẹ̀, ẹ wo pòsíṣẹ̀ tí bàbá yẹn wà sà. Tí bàbá yẹn bá rí nǹkan gbé lọ́fẹ̀ẹ́ níbi ọ wà, olùfẹ́, bàbá yẹn á lọ. Torí Bíbélì sọ wípé ìró òógùn tí ń jáde lára Jésù dàbí ìró ẹ̀jẹ̀ ńlá. Ara bàbá mo ti ríro rẹ̀, mi ò fojú rí ti Jésù báyìí, mo gbọ́ nínú Bíbélì, ṣùgbọ́n tara bàbá lèmi ti rí. Ó rí ikú tí ó pa bàbá yẹn, rí ikú tí ó pa báyìí, ojú rẹ̀ sì ti pọ́n. Ẹ̀yin kò ti rí pé irú bàbá yìí ò tí ì jẹ adùn ayé. Àtó ń gbọ́ pé bàbá yẹn tó wà nù 10 years relationship tí wọ́n ò tí ì bímọ, wọ́n wà nù married 10 years tí wọ́n ò tí ì lọ́mọ. Ṣé wọn ò ti pálákùnrin báyìí? Kí lè yàtọ̀ sọmọ Jẹ́fítà ará Gileadi nínú ìwé Onídàájọ́ orí 11? Kí lè yàtọ̀ sí Jẹ́fítà ará Gileadi? Kí lè yàtọ̀?
Kí ni bàbá yẹn fi yàtọ̀ sí Jẹ́fítà ará Gileadi? Wọ́n pa bẹ́ẹ̀. Ọkùnrin kan jáde, wọ́n kó ìyàlé ìyàwó ẹ̀, wọ́n kún àmọ́ mọ́. Ó ní kí wọ́n wá mú un náà, kò sí nǹkan tó ń dúró ṣe mọ́ báyìí. Ẹ wá rẹ́ nìkan tó lọ́n gbé débi mẹ̀sáyà báyìí pé ẹ jáde tiẹ̀. Ẹ̀yìn kan wá jáde wípé wọ́n ti tọwọ́ òṣèlú bọ̀ ni, wọ́n ti mú olóyè Sunday Igboho mọ́ra ni. Wọ́n ṣe mọ́ ń sọ fún yín jọ ìmú ní bàbá yìí, mo ní ọgbọ́n wọn mọ bí wọ́n ń lọ. Akọni ẹ̀dá ìsọtẹnu ẹ̀ tán o, akọni ẹ̀dá ìsọtinú tán o. A bá ń sọ fún yín pé Ọlọ́run ó kúkú, Ọlọ́run ó fún wa ṣe, Ọlọ́run ti fún wa ṣe tán yányán ní sọ pé Ọlọ́run ó fún wa ṣe. Takọni ẹ̀dá bá ní ẹja máa wojú Ọlọ́run, ó ń gbẹlẹ́gbẹ̀gbẹ́ kẹ́tì ìjọra wọn ni. Mélòó wá lára yín? Ẹ̀yin olùfẹ́, ẹ bá mi sí ẹ̀rẹ̀, ẹ dákun, ẹ jẹ́ kó kan lé koko, ẹ jẹ́ kó kan ọ̀run àtayé, ẹ jẹ́ wọ́n mọ̀ wípé gbólóhùn kan ń jáde lọ́wọ́lọ́wọ́. Èmi fi àkókò yìí gbàdúrà fún olóyè Sunday Igboho. Ọwọ́ ayé ò ní tì ọ́. Bó ò ní wòlíì méjì tí ń gbàdúrà lórí ẹ, àwa ń gbà ọ lọ rí ọbọ rẹ. Àwọn ọmọ tó wá fẹ́ kó lójú ogun yẹn, ikọ́ ọ̀kan ò ní jábọ́ sẹ́nu kú lọ́wọ́ wọn. Àtàn tí ọmọ tún join, àtàn tí wọ́n ti ń join, ẹ ní fi kọ̀ọ̀kan ṣe àwárí. Jésù sọ nǹkan kan, Olólùwà, gbogbo ọmọ tó kó fún mi mọ̀ pamọ́dọ̀kun, àyàfi ọmọ ègbé kan. Èmi ọ̀wá fẹ́ kọ́ mi ègbé ọ wà láàrin yín torí pé yóò sọ wá lẹ́nu nílẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho kó èèyàn 20 lọ, èèyàn 18 ló tẹ̀lé wa. N ò sì ní mọ̀ pọ́ mi ègbé ó jẹ́ wọ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé olóyè Sunday Igboho, ẹ gbọ́ràn o. Ohun tí Olúwa ní kí n sọ nípa tolóyè Sunday Igboho rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé olóyè Sunday Igboho, ẹ gbọ́ràn o. Ìgbà kejì mo sọ, ẹ jẹ́ n sọ nígbà kẹta fún wọn tó tí ì dẹnu live video yìí láti gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé olóyè Sunday Igboho, ẹ gbọ́ràn o. Ntọ́ bá ní ẹ ṣe ni ẹ ṣe o. Ntọ́ bá ní ẹ mú ni ẹ mú o. Ntí olóyè Sunday Igboho bá ní kẹ́ ẹ lò ní ẹ lò. Tọ́ bá ní ẹ má bòbí sùn títí ọjọ́ mẹ́ta táwọn fi gbéra, ẹ má bòbí sùn. Sẹ́yìn èèyàn yìí ń gbọ́ mi, ẹ dákun, ẹ bá mi sí ẹ̀rẹ́ ẹjọ́ kan ìrú ẹkùn security network yìí, ẹjọ́ kan wọ́n là. Tọ́ba ní mọ̀jọbẹ̀ ẹ lá ká ìgbéra, mọ̀jọbẹ̀ ẹ lá o. Tọ́ba ní mọ̀ bá yẹ ọ̀rẹ́ rẹ sùn ká ìgbéra, mọ̀ bá sùn o. Má jẹ́ èdè òdí ọ o. Má jẹ́ èdè òdí ọ o. Ibi ọ̀n lọ gbàgbẹ́fẹ́ o, ṣùgbọ́n mo rí nǹkan kan tó gáìdì gbogbo àti olóyè Sunday Igboho kó rìnrìn àjò. Bí ẹ wà ṣe ń yìnbọn kàkàkàkàkàkà, yàtọ̀ sí pé bóyá wọ́n ní iṣẹ́ àwọn ṣiṣẹ́ ìbọn àbí nǹkan kan ara nǹkan yẹn gáìdì wọn, nǹkan yẹn nìbọn yẹn ń bá. Bíbọn yẹn sì ṣe ń bá kínní yẹn, ìbọn yẹn sì ń padà, ìbọn yẹn sì ń padà. Kódà bí ìgbà wọn fi omi wẹ́ èèyàn ní ẹni tí wọ́n ní àdáná síla. Ẹ rántí Hébérù, àwọn Hébérù mẹ́ta nínú iná, nínú náà léru. Inú náà yẹn wọn ò fẹ́ jáde kó ń bẹ́ẹ̀ mọ́ tó lọ́ dàbí air condition fún iná tí ń jó tára ń ta àwọn tí ń bẹ́ ń ta, ó sì dàbí air condition fún àti ń bẹ́nu ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lórí o. Ṣùgbọ́n àkàn bẹ tí ara ó ta tí wọ́n kígbe oró ẹ̀ làwọn tí wọ́n bá jẹ́ èèwọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share prógámù yìí, ẹ bá mi share rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé. O lè share rẹ̀ sẹ́yìn ogún lọ́dọ̀ tiẹ̀. Ẹ̀ làwọn tí wọ́n jẹ́ èèwọ̀, ẹ gbọ́rọ̀ o. Èmi kì í ṣe ikọ̀ Ọlọ́run tí ń torí owó ṣe o. Àánú Ọlọ́run ni o. Bíbélì ní ìbùkún Olúwa ní mú ńlá láìsè làálàá o. Sáà ìwé mọ́sí fìdí ẹ̀ múlẹ̀ pé òpin gbogbo ó sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ o. O lè fẹ̀rín gba fọ́ọ̀mù, o lè fẹ̀rín fill o, o lè fẹ̀rín join, but olùfẹ́, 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 mọ̀bíọ́ o, gbọ́ràn o, gbọ́ràn o.
Gift Elijah lórúkọ mi, wòlíì ọmọ wòlíì. Everywhere tó o bá ti post ẹ̀ sí, sọ pé ọ̀ ń béèrè, ọ̀ ń wá Gift Elijah, bọ́ọ̀lù gọ́gùn bọ́ọ̀lù yìí mi, wọ́n á gbé wá fún ọ. Sà, ohun tí mo rí ni mò ń sọ o. Sọ mọ̀ pé mi ò ní kó o mówó wá, mi ò ní kó o mú nǹkan kan wá, mi ò ní ọmọ wá sunú gbó orí òkè, mi ò ní ọmọ wá sun orí òkè, but ohun tí mo mú wá fún ọ, ó ju kó o sun orí òkè lọ́gọ́rùn-ún ọjọ́ lọ o. Torí jẹ́ ń sọ nǹkan kan fún ẹni ọba tí kú tí ọba ti bò mọ́lẹ̀, kọjá pé 40 years ló lò lókè pẹ̀, yóò lo 2 million years nínú ilẹ̀ two, bí ọba jù bẹ́ẹ̀ lọ. Torí ẹni ọba ti kú tiẹ̀ ti di gbére. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún yín pé ká ẹ gbọ́ràn. Gbogbo ẹni tẹ́ bá tẹ̀lé Olóyè Sunday Igboho, ohun tí ọdẹ rẹ̀ bá fọ̀ fàájà ní kájọ gbọ́ o, ó ní kájọ gbọ́ o. Lórúkọ Olúwa, ipò ọ̀tá ò ní ká yín. Ẹ múra, ẹ dira, ẹ dira. Ọ̀pọ̀lọpọ̀ náà mọ̀ wípé ogun yìí ti sẹ́, because àwọn tí wọ́n ti dìde nínú aginjù gan, tí wọ́n ti fèsì àwọn ogun lọ́gbọ̀, kìí ṣe kékeré. Ó jẹ́ mọ̀ wípé àdúrà àwọn bàbá wa ń gbà. Àwọn bàbá mi, ránṣẹ́ Ọlọ́run, ránṣẹ́ Ọlọ́run, ránṣẹ́ Ọlọ́run, wọ́n gbé àdúrà dìde pé ẹ jẹ́ á gbàdúrà lórí orílẹ̀-èdè yìí o. Báyìí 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 báyìí, àdúrà yẹn ń gbà. Olóyè Sunday Igboho tender fọ́ọ̀mù ìwé ẹ̀kọ́ pẹ́ tó afẹ́kẹ́ àpúfẹ̀ pápákọ̀ ìjọba bọ̀wọ́ lù. À intanet mọ̀ wípé Tinubu gan wà lórí wípé kórílẹ̀-èdè yìí ó dànù. Àwọn kan ní ń ba ìjọba rẹ̀ jẹ́. Bàbá òsì ní bàbá àṣàlẹ̀, òun náà bàbá àṣàlẹ̀ rẹ̀, wọ́n fẹ́ bàjọba Tinubu jẹ́ ní ọdún 4 tó kù yìí. Ìrọ̀rùn láì lò. Gba Ọlọ́run gbọ́, gba Ọlọ́run gbọ́, gba Ọlọ́run gbọ́, gba Ọlọ́run gbọ́. Ẹ fàdúrà ràn bàbá yìí lọ́wọ́, ẹ fàdúrà ràn lọ́wọ́, ẹ fàdúrà ràn gbogbo ikọ̀ tó bá tẹ̀lé, ẹ fàdúrà ràn lọ́wọ́. Bọ́n gángan ní universal tó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan nú. Ẹ wá fàdúrà ràn lọ́wọ́ lórí lágbájá o, báyìí ni ó rí, báyìí ni ó rí, báyìí ni ó rí, báyìí ni ó rí, báyìí ni ó rí. Rántí pé kàkan tó bá nà sọmọ ẹnìkan, rántí pé mẹ́sàn-án yòókù kọjú sí ọ ni. Mẹ́sàn-án gan kọ́, 19, torí tá a bá ka tẹ̀sẹ̀ mọ́, ọ kọjú sí wọ nìkan. Ẹ gbàdúrà pé ní ẹ gbàdúrà fún Jerusalem tó ń tẹ́ àwọn tó bá fẹ́ oníwọ̀n ṣe rere. Ìkólọ orílẹ̀-èdè Nàìjíríà ń padà bọ̀, torí Nàìjíríà máa pín o. Ó wá lè jọ́dún 5 sísìn, ó lè jọ́dún 6 sísìn, but Nàìjíríà pín. Á pín, á pín, á pín, á pín. Nígbà bọ́ọ̀bà ìṣèjọba rẹ̀ tán, Nnamdi Kanu ó jáde. Bẹ́ẹ̀ ni Nàìjíríà pín. Ẹ̀yin olùfẹ́ mi tí ń wò mí nílé lóko lẹ́yìn odi, ẹ̀ ní dàwátì. Ẹ jẹ́ kí n fi àkókò yìí súre fún yín kí n tó fi live video yìí lẹ̀. Wọn láǹtí mo fẹ́ dá lóhùn lórí òkè, but iṣẹ́ tí Olúwa rán mi, èlèmí ti jẹ́ yẹn o. Iṣẹ́ tí adániwáyé rán mi, mo ti jẹ́ yẹn o. A gbọ́dọ̀ mọ́ sọ, a sì tún gbọ́dọ̀ tún fi kún. Bólúwa ṣe rán wa là ṣe ń jẹ, bólúwa ṣe rán wa là ṣe ń jẹ. Bí Olúwa ti bí àti bí ẹ̀mí ẹ̀ ṣe wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá rọrùn fún orílẹ̀-èdè yìí, ẹ ó rí ìrọ̀rùn láyé. Ẹ bá sí ẹ̀rọ kọ̀ọ̀kan Olóyè Sunday Igboho. Mi ò fojú kan Olóyè Sunday Igboho, mi ò rí rí, but online tí mò ń ti máa ń pàdé bàbá yìí, inú mi máa ń dùn gan, àti àwọn àkọọ́lẹ̀ wọn tí mo gbọ́ nípa bàbá Adéwọ̀lú Ládọjà, inú mi máa ń dùn gan. Àkábíyèsí forí adé o, bàbá ti di irúmọlẹ̀ kàbàdàn báyìí. Bẹ́ẹ̀ ni, bàbá ti di irúmọlẹ̀ kàbàdàn báyìí. Ẹ̀yin èèyàn yìí, mo gbàdúrà fún yín lábẹ́ túláàsì, lábẹ́ tipátipá. Mo fi májẹ̀mú ìpè bí Ọlọ́run ṣe rán mi, mo fi súré láàárọ̀ yìí fún yín. Bẹ́ẹ̀ ṣe múra àti jáde nítorí ọmọ Yorùbá, lórúkọ Olúwa, Ẹ̀yin tẹ́ ń lo ojú ogun náà lẹ́ẹ̀ padà wálé. Bẹ́ẹ̀ ni Dáfídì á lọ, adẹ̀tún délé wá yín lọ́hùn. Torí kẹ́yìn náà ò lè yín lọ́hùn, Ọlọ́run yóò dáàbò bò yín. Torí kẹ́ ẹ lè yín lọ́hùn, Ọlọ́run yóò dáàbò bò yín. Àánú tẹ́ ẹ wá nílò, ẹ jọ̀ọ́ ẹ má bá mi share rẹ̀, ẹ share rẹ̀ sí èèyàn 20 lọ́dọ̀ yín, èèyàn 20 péré. Lábẹ́ bẹ́ẹ̀ ńlẹ̀ lè fi ràn wá lọ́wọ́ tí ó fi dọ́dọ̀ olóyè Sunday Igboho. Ẹ share rẹ̀. Àánú bẹ́ẹ̀, àánú bò lọ wá ṣe ṣe, àánú bò lẹ́sẹ̀ wá lọ tẹ́ ẹ kó gbogbo ogun wọn wá. Dáfídì sọ pé nígbà tí Dáfídì èdè ọlójú ogun kan gbà tí èdè wọn ti kó aya kó ọmọ kó gbọ́ ẹbí ẹ̀ tí yóò ní rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni nígbà wá dé wá dúró olólùwà, ara irú ìbéèrè tí Dáfídì bí Ọlọ́run ni mo ti jíṣẹ́ fún yín o. Ẹ gbọ́ràn sí olóyè Sunday Igboho lẹ́nu. Tẹ́ ẹ báyìí lè ti gbọ́, ìrìn àjò yín á sáré o. Ẹ̀yin ni ẹ máa lọ rí, tẹ́ ẹ máa bọ̀ rí, torí pé ẹ bá gbọ́. Ẹ gbọ́rọ̀ sí lẹ́nu o, ẹ gbọ́rọ̀ sí lẹ́nu o. Mo rí i pé àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n á ti fọn rere wípé ẹ má bòbí sùn fún ọjọ́ 3, ẹ má rí ìyàwó yín pẹ́ẹ́pẹ́, ẹ má ṣe mọ́mọ́. Àwọn obìnrin náà ti ń bẹ láàrin wọn pé ẹ má bọkùnrin sùn, wọ́n á dọ́gbọ́n lọ yọ̀ sí pé bóyá eré kan náà lọ fẹ́ ṣe ni o. Ní tí wọ́n bá ní ọmọ ṣètò ọba ti ṣe, o ti ṣe eré kan yìí. Bọ̀ kó o lè gbọ́ràn kọ́ mọ́ fi sọlẹ̀ Yorùbá lẹ́nu pé ọmọ Yorùbá báyìí ló kú sójú ogun, kọ́ mọ́ fi sọ Yorùbá lẹ́nu. Ẹ gbọ́ràn. Dáfídì wá bẹ̀rẹ̀ lórí Olúwa pé ṣé kí n lépa, ṣé ní bíbá ṣe ń bà wọ́n, ṣé ní bíbá ṣe ń gbà pa? Olúwa ní lépa jàre. Olóyè Sunday Igboho, ẹ wo owó tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn yìí nínú aginjù tí a ń ná láti ìbẹ̀rẹ̀ ọdún yìí tẹ́ di àkókò mi ò dárí 200,000 pé mo rí lójú báyìí. Àwọn wèrè sì ń bẹ́nu gbó, wọ́n sì ń ka bílíọ̀n tírílíọ̀n, wọ́n sì ń fowó rọrí sùn, òjò sì tó ń powó mọ́ wọn láńbẹ̀ náà. Ṣe rí i pé wọ́n ti ba Nàìjíríà jẹ́ máa lọ? Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ó ní ṣé ní bí bá ṣe ń bà wọ́n sí nígbà ṣe ń gbà padà. Olúwa ní lépa jàre, ní bíbọ́ bà wọ́n, ní gbígbọ́ gbà padà. Sá Dáfídì lọ gbogbo ogun tán, gbogbo ogun, bóyá ogun 100 làwọn tẹ̀ ti jà tí wọ́n ti lérè rẹ̀ lọ́dọ̀, tí wọ́n kó ti Dáfídì kún tó jẹ́ bí 101, gbogbo 101 ní Dáfídì gbà wálé padà sọ́dọ̀ rẹ̀. Lórúkọ Olúwa, bẹ́ẹ̀ ni ó rí fún yín o. Ẹ gba gbogbo tí wọ́n ti kó lọ, ẹ sì gbà padà. Èyí tọ́wọ́ bá tẹ̀nu agẹyìn tó bá fẹ́ máa bá yín ṣe wọ́nranwọ̀nran, ẹ pa kọ́ dẹran ẹyẹ, ẹ pa kọ́ di ẹran ẹyẹ. Èyí tó bá ṣe é fà lé ìjọba lọ́wọ́, ká ìjọba wa náà sì ṣiṣẹ́ instantly. Ẹni bá ti mú wa pé ara àwọn kẹ́ni àfẹ́ kí wọ́n jẹ́, àfẹ́ kí wọ́n di télọ̀ mọ́, àfẹ́ wọn wáṣẹ́ fún ọmọ àwọn eléyìí tí ń pààyàn, wọn ò nílò ṣẹ́. Gbígba pé ẹ gba àwọn kálíbà ni àwọn ajẹyàn, tẹ́ ẹ gbà wọ́n sínú ìlú ni. Tẹ́ ẹ bá gbà àwọn ajẹyàn sínú ìlú, kò sí nǹkan kan tí wọ́n ó ṣe ju pé wọ́n tó máa jẹyàn lọ. Ẹni ọwọ́ bá ti bà, ẹ pa. Ẹni ọwọ́ bá ti bà, ẹ pa kíá. Èyí tẹ́ ẹ bá ti pa, ẹlẹ́dàá rẹ̀ ọmọ lọ ròyìn lọ́hùn. Ẹ yẹgi fún ọ̀gá gbogbo 2007 lọ́nà Kọ́lápọ̀ tí wọ́n bá mú àwọn olè, wọ́n á ní ìjọba ò ní ẹ tírìtì wọn jí wọ́n tí wọ́n bá fẹ́ ṣe fún wọn. Wọ́n gbé kan bá mi ní General Hospital ńgbà kan rí. Fóònù tí ń lò ní 2007, fóònù tí ń lò sí lọ́wọ́ SARS lọ́yọ̀ọ́ yìí. Fóònù tí ń lò, àwọn fóònù tá a máa ń yọ pen lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tá a máa fi pen rẹ̀ kan báyìí ní ń lò ní 2007. Ẹ̀rẹ́ ti iye wọ́n ń ta fóònù nígbà wọn. Wọ́n wá ní ó ní ara òun ọ̀yá, ẹni tí wọ́n fẹ́ pa tọ́ lára òun ọ̀yá. Wọ́n wá wọ́n mú un lọ sí hospital, wọ́n sì fi handcuff sọ́wọ́ ọ̀tún, ọwọ́ òsì, ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ òsì. Wọ́n sì ń tọ́jú ẹ̀, wọ́n fún lábẹ́rẹ́ fún gbogbo ẹ̀, wọ́n fún nígbà ó lò bí ọjọ́ 7. Níjọ́ tí ń lọ fúnra SARS kan lọ sọ pé bí ẹ ṣe ti ń lọ yìí kò ní wá, ẹ lè rí mọ́ o, kò jẹ́ wọ́n yòókù ẹ̀. Wọ́n dẹ̀ lọ pa straight. Ó ti ní bí wọ́n pa wọ́n sí ń gbà wọ́n kàn rọ̀ wọ́n kó tó wọ́n da kẹ́míkà sí ẹni wọn ò ní rùn.
Àwọn tí ń pààyàn, ẹ̀yin náà wọ́nà àti mú nǹkan lára wọn. Àwọn tí ń pààyàn, ẹ wọ́nà kẹ́ ẹ mú nǹkan lára tiẹ̀ náà. Sister Dosunmu Tinuade, God bless you ma. Adéjàre Elijah, Abẹ́ ẹlẹ́sẹ̀, God bless you sir. Sir, ẹ pa wọ́n. Ẹ má ṣe jẹ́ kí wọ́n wá iṣẹ́ kankan láti ṣe mọ́. Àwọn kinní yìí ò ní gbọ́ràn, wọn ò ní gbọ́ràn. Bí wọ́n bá mú èèyàn 100, wọ́n á ní wọ́n ti láwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, àti wáṣẹ́ kan fún wọn láyéláyé láyéláyé, kò nílò iṣẹ́. Ètò ọba fẹ́ ṣiṣẹ́ ní ìsìn, kó ètè kúrò nínú aginjù, kó ètè wá gbòòrò, kó ètè ní ẹ dákun ẹwẹ̀ mi, mo fọlọ́ bẹ̀ yín, ìyẹn fẹ́ kúkú gbóná, ẹ jẹ́ ń wá iṣẹ́. Iṣẹ́ eléyìí ti pé wọn ni wọ́n fi ń ṣe ẹ mọ̀ye wọ́n rí ni. Ẹ mọ̀ye wọ́n rí ni. Ẹlòmíín rí 50 million nínú wọn, 50 million nínú wọn. Bó ní ọwọ́ àti àwa tẹ́ fi ibi iṣẹ́ 15 tí wọ́n máa ṣe. Ẹ̀ náà gbé kínní ìwò síra wọn pé scam ni wọ́n ń tàn wá ní. Ètò ọwọ́ bá ti tẹ̀, tọ́ bá jẹ́ bá máa ṣe, tẹ́ ẹ bá mú dọ́dọ̀ ìjọba gan, tíjọba fọ̀rọ̀ wé lẹ́nu, tí ọpẹ́ tánjọ́ kẹta kíjọba náà ti yanjú ẹ̀. Ọpẹ́ tán ọjọ́ kẹta kíjọba ó ti yanjú ẹ̀. Lórúkọ Olúwa, a ó rí àánú gbà. Orílẹ̀-èdè ti di kí kálukú múra o. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ bá mi share program yìí, mo fọlọ́n bẹ̀ yín. Mo rí gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé látàárọ̀, kò ní rẹ̀ yín. Ẹ bá mi share rẹ̀. Ìwọ tó bá ní nǹkan láti sọ, ẹ kọ sí comment section. Ìbéèrè tẹ́ bá ní láti béèrè, ẹ kọ sí abẹ́ under comment. Ẹ jẹ́ kí n máa rí. Ẹ kọ sí under comment. Ẹ jẹ́ kí n máa rí. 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 Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, gbogbo ayé ti wá di tútù. Àríran sí Ọlọ́run kankan jáde náà báyìí mọ́ lórí àwọn nǹkan báyìí. Kò yóò rí bẹ́ẹ̀, kò yóò rí bẹ́ẹ̀. Ẹ bá mi sí ẹ̀rẹ̀ sí ogun ológun, ẹ bá ń sí ẹ̀ sọ́gbọ̀lọ́gbọ̀. Ẹ jẹ́ ó go viral lórúkọ Olúwa. Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ wá, ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ wá. Àwọn ọmọ wa tí ń bẹ ní àtìmọ́lé nínú aginjù yẹn náà, Ọlọ́run rán áńgẹ́lì láti gbà wọ́n jáde. Bàdúrà yìí mo fẹ́ kí gbogbo èèyàn máa gbà. Olúwa gbé ẹranko olóró dìde lórílẹ̀‐èdè kó máa pa àwọn bandits jẹ. Kódà káwọn olóyè Sunday Igboho ti débẹ̀ kó wọ́n bá òkú bandits bíi 200 200. Kẹranko olóró ti jẹ, kó ti jẹ 200 ilẹ̀ ránran. Kẹranko olóró dìde. Àdúrà ni o, ẹ jẹ́ ká máa gbà. Bọ́tà rẹ̀ bá rí fídíò tí ọba ti lè sí ẹ̀ rẹ̀, ó ti mọ̀ pé kì í sọmọ Yorùbá gidi. Àwọn tó ọba tí bá ti ń ṣe ẹ̀ prógámù Ìsẹ́yìn ogun, ẹ dákun ẹ gbọ́ o, ní tá a máa ṣẹ́ lórí àwọn gangan lọmọ Yorùbá gidi. Àwa wà ń di kọ́ dáa, bólóyè Sunday Igboho náà ṣe wà ń di kọ́ dáa ni. Bẹ́ẹ̀ ni, but ipa tí Ọlọ́run ti ń lo olóyè Sunday Igboho, ipa tó ní agbára ni. Ẹgbẹ́ bá a sí ẹ̀rẹ̀ Michael Olúwa tì mí lẹ́yìn. God bless you sir. Welcome ọ̀gá mi, ẹ kúṣẹ́. Ipa tí Ọlọ́run ti ń lo olóyè Sunday Igboho ni kó wọ́n wọlé tì wọ́n. Ipa tí a ló fi á sórí òkè ká máa gbàdúrà, ká máa bá kọ̀ọ̀pù ẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo tí wọn náà bá ní máa fi support olóyè Sunday Igboho. Bá dùn àwọn náà bá máa gbà máa fi support ẹ̀, kò béèrè owó lọ́ọ́ yín. Ẹ máa fi support ẹ̀ pé Olúwa sọ bàbá yìí lọ sọ̀bọ̀. Ẹ má gbàgbé ọ náà bímọ o. Olóyè Sunday Igboho náà bímọ. Àwọn tí ń tẹ̀lé lọ náà náà bímọ. Ẹ já fàdúrà ràn wọ́n lọ́wọ́. Tílẹ̀ bá fẹ́ pòyì, k'Olúwo fi agbára rẹ̀ hàn. Torí àtẹ̀wé àtẹ̀gbò Olúwa ló ní o. Olúwa ló ní o. Olúwa ló ní o. Bọ̀ bílẹ̀ bá fẹ́ pòyì, k'Olúwa kàn fi agbára rẹ̀ hàn. Kó dàbí idán. Kó dàbí idán.
Kígi ó dìde kó máa jà wájú Sunday Igboho lọ, kókù tó dìde kó máa jà wájú Sunday Igboho lọ ná. Ìwọ náà gbàdúrà, Ọlọ́run máa jẹ́rìí rẹ̀ lórúkọ Olúwa. Àní dàwátì, àní dàwátì. Orílẹ̀-èdè wọn ti sọ di gbàmí sí omi òtó, wọ́n ti sọ di bọ́ bá ṣe lè rí arí. Gbèmí gbọ́ Ọlọ́run gbọ́, mo gbẹ ẹnìkan ṣoṣo tí gbogbo ayé ń pè bọ́, mo gbàgbọ́ pé lórílẹ̀-èdè yìí àjọ jẹ́ adùn ọbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àjọ ṣe kí ni mo pè, àjọ jẹ́ adùn ọbẹ̀ ni. Ẹ bá mi share rẹ̀, ẹ jọ ẹ bá mi comment sábẹ́ comment section. Orúkọ tèmi náà ni Prophet and Evangelist Gift Elijah, wòlíì ọmọ wòlíì. Tó bá fẹ́ wá mi Facebook, Elijah Gift ẹni wọn bá ń bẹ̀, wòlíì ọmọ wòlíì. Wàá rí wípé rere ni Olúwa. Olùfẹ́, ẹlẹ́ni tẹ́ ẹ bá fẹ́ kọ, ẹ kọ sábẹ́ rẹ̀. Ẹ dákun, mo fi èyí ṣe lọ, ẹ̀yin ni wọ́n mọ̀ bá, èmi náà lẹ́ẹ̀mọ̀ rí. Ikú tó yáwọ́ kò ní pè mí àti ẹ̀. Bẹ́ẹ̀ ni, àtijọ́ ń ròyìn ohun rere Nàìjíríà yìí lórúkọ Olúwa, àáròyìn ẹ̀dálẹ́ àwọn ohun mèremère tó fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, torí gbogbo àwọn mèremère ni kí nǹkan tó wọ́n kó dẹ̀. Kẹ́ ẹ máa ra sìmẹ́ǹtì ẹyọ kan 2,000, kẹ́ ẹ máa rà ní 700. Ara wọn gbogbo 2021 tí mo lọ sí Benin Republic, bí ẹ pé 1,500 wọ́n ń ta sìmẹ́ǹtì ń bẹ, bí ẹ pé 1,500 àbí 500 sí ni. Gbogbo àwọn ń ta 1,500 fún bí ó sì ti di báyìí bí nǹkan bíi 5,000, 6,000 lọ́dọ̀ wa ń bí. Olúwa sọ pé gbogbo ẹ̀ fẹ́ dẹ̀. Olúwa ní gbogbo ẹ̀ fẹ́ dẹ̀, gbogbo ẹ̀ adẹ́dẹ̀, gbogbo ẹ̀ adẹ̀ lórúkọ Olúwa, gbogbo ẹ̀ adẹ̀, gbogbo ẹ̀ adẹ̀, a ó dẹ̀ ra àánú gbà. Ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀. God bless you. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò, bẹ́ẹ̀ ṣe ń share rẹ̀, bẹ́ẹ̀ ṣe ń fi ránṣẹ́ lórúkọ Olúwa. Ipò ọ̀tá ò ní ká ọ. Ayọ̀ ọdún yìí wà ní. Mo tún ń padà bọ̀. Tí mo bá ń padà bọ̀, màá tún wá mú un tó bá tún ń lọ lọ́wọ́ t'Olúwa bá tún sọ fún mi, màá tún mú wá. Ohun t'Olúwa sọ ni mo ti sọ nínú fídíò yìí. Ẹ jẹ́ n tún tẹ̀ mọ́ yín létí lẹ́ẹ̀kan péré sí. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé olóyè Sunday Igboho, ẹ gbọ́ràn o. Tó bá ní mọ́ bo bí ń sùn fọjọ́ 3, mọ́ ṣe o. Mọ́ jẹun fọjọ́ 4, mọ́ jẹun o. Nítorí pé Olúwa ló ń bẹ lójú iṣẹ́. A ó dẹ̀ ra àánú gbà. Ẹ ṣé, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ire o. Ti gbé tíìmù kan jáde tí wọ́n ń pè ní Irú Ẹkùn. Ǹjẹ́ o mọ̀ bẹ́ẹ̀? Pé tíìmù kan ti wà ń ta o tí wọ́n ń pè ní Irú Ẹkùn. Lọ́wọ́ ẹjọ́ má bá mi sí ẹ̀rẹ̀, kò ní burú fún yín o. Ẹ ó rí àánú ojú ọjọ́ gbà. Àánú Ọlọ́run dẹ̀ máa fọ̀n fún ayé yín. Ẹ̀ tíìmù kan ti jáde tí wọ́n ń pè ní Irú Ẹkùn. Lẹ́yìn rẹ̀ máa sọ àwọn nǹkan tí mo gbé wá gangan tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Ǹjẹ́ o mọ̀ wípé orílẹ̀-èdè yìí, hallelujah, níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi, lórúkọ Olúwa, a ò ní dídàkudà o. Àánú Ọlọ́run dẹ̀ máa fọ̀n fún ayé wa. Olùfẹ́, ìran kan ló gbé mi wá sí online láti wá deliver. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share rẹ̀ lógúnlógún, ẹ bá ń share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Màá sọ̀rọ̀ lórí olóyè Sunday Igboho náà o, but ìran yìí kọ́kọ́ ṣe pàtàkì náà. Olùfẹ́, ẹ ti ẹ̀ jẹ́ ká yẹ̀ wò ó. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti gbé tíìmù kan?